Ẹ wá nǹkan fìdí lé, ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, àfihàn yín o. Gbogbo ẹ̀yin èèyàn pátá, ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Wùnmí, ọmọ 32 ọdún ní arábìnrin yìí. Ńgbà tó wà ní ọmọ ọdún 25 ló ti máa ń bá wọn ṣiṣẹ́ à ń gbálẹ̀, à ń ṣe ní estate kan nípìnlẹ̀ Èkó. Mi ní dárúkọ àdúgbò náà. Arábìnrin yìí jẹ́ obìnrin kan tó jẹ́ pé ó mọṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Kódà àwọn èèyàn máa ń pè lọ́tùn lósì, lọ́tùn lósì láti wá bá wọn ṣe iṣẹ́. Iṣẹ́ wo náà ni máa ń bá wọn ṣe? Kó tó di pé wọ́n ń pè ní ìyá eléèso, kò ń ta èso látilẹ̀ o. Iṣẹ́ à ń bá wọn gbálẹ̀, à ń bá wọn fọbọ́, à ń bá wọn fọ gọ́tà, ẹ fẹ́ lọ ra ata lọ́jà, ẹ wá bá yín lọ rà á, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ lọ mọ́mọ yín nílé ẹ̀kọ́, á bá yín lọ rà á. Ọkọ tó fẹ́ náà jẹ́ aṣọ́de ládùúgbò náà, ìyẹn gateman ní estate tá à ń sọ yìí. Látara pé arábìnrin yìí ní òótọ́, ó jẹ́ ẹnìkan tó lóòótọ́, tó bá ní kó bá wọn ra nǹkan, tí change bá kù, á mú fún yín, àwọn èèyàn nífẹ̀ẹ́ sí i. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa pè lọ́tùn lósì. Ó tún wá ní arábìnrin kan náà tíyẹn náà kó dé àdúgbò yẹn. Kì í ṣe estate yẹn gangan nìyẹn ń gbé o. Bí ìgbà tó jẹ́ pé àwọn ilé kọjú sí mi kí n kọjú sí ẹ tó wà nítòsí estate náà ni obìnrin ẹlẹ́ẹ̀kejì tá à ń sọ yìí ń gbé. Ìyẹn náà wá ń wá sínú estate yẹn wípé, "Ah, ẹ dákun, bẹ́ẹ̀ bá fẹ́ gbálẹ̀," á tẹ bell tó bá ti délé ibi, torí gbogbo ilé tí ń bẹ ní estate yẹn pátá ni wọ́n ní gate. Tó bá délé ibi, yóò tẹ bell. "Ẹ dákun," tó bá ti níta nìyẹn, á sọ̀rọ̀ sínú kinní tó máa ń sọ̀rọ̀ sí nísàlẹ̀ wọn. "Ẹ, orúkọ mi ni lágbájá o. Tó bá fẹ́ gbálẹ̀, ẹ fẹ́ ṣe, mo máa ń bá wọn ṣe dáadáa o." Nígbà tí arábìnrin yẹn, arábìnrin kejì yìí, Ọmọlára, Ọmọlára nìyẹn ń jẹ́. Ọmọlára yìí, ó máa ń káàkiri gbogbo àwọn ilé tí arábìnrin àkọ́kọ́, Mọ́wùnmí, tí yẹn ti máa ń bá wọn ṣiṣẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ wípé, "Ah, ó lẹ́nìkan tó máa ń bá wa ṣiṣẹ́ tẹ́lẹ̀, Mọ́wùnmí lórúkọ ẹ̀ ń jẹ́," bó ṣe máa ń sọ fún Ọmọlára lélẹ̀. Ṣùgbọ́n ìkan lára àwọn bí ìkan àbí méjì ládùúgbò ń bẹ́ẹ̀ náà ní estate yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún Ọmọlára, ìyẹn Ọmọlára níṣẹ́. Ní gbogbo ìgbà, Ọmọ́wùnmí àti Ọmọlára pàdé nínú estate yẹn. Bóyá ó fẹ́ lọ dalẹ̀ nu ní o, bóyá ó ṣe. Ṣùgbọ́n tí Ọmọ́wùnmí bá kúrò nínú building lágbájá, á jáde lẹ́nu gate, ó parí iṣẹ́ ẹnìkan nìyẹn o, ó tún bọ́ sí tó tẹ̀lé. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ Ọmọlára tóun bá ti parí iṣẹ́ bóyá building méjì nínú estate yẹn, ó ti parí iṣẹ́ nìyẹn. Wọ́n ṣà ń kíra wọn bákan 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 ṣá. Ní ọjọ́ kan, ìkan lára àwọn tí Ọmọ́wùnmí ti máa ń bá iṣẹ́ wá sọ fún wípé, "Ah, bó ṣe ń rówó yìí, kí ló lè máa ṣe?" Ó wá dáhùn wípé, ah, nígbà tóun ń dàgbà, ilé tí ìyá òun gbà kó tó di pé ìyá òun jọlọ́run ní pé èso ni landlady yẹn máa ń tà. Tí landlady yẹn bá fẹ́ jáde, ó máa ń ní kóun bá òun dúró ti èso. Látara bẹ́ẹ̀, òun tí mo bọ́ ṣe máa ń ta èso. Nígbà míì pàápàá, tí ìyá bá fẹ́ lọ ra èso lóko, á mú òun lọ́wọ́. Ìyá àwọn á ní kóun tẹ̀lé. Ẹ kúkú mọ bí àwọn tenant ṣe máa ń ṣe dáadáa dáadáa sí landlady. Ẹ̀hẹn. Báyìí ni òun ṣe mọ̀ nípa èso títà. Arábìnrin yìí wá sọ fún Ọmọ́wùnmí wípé òun á gbà ẹ́ lámọ̀ràn wípé